Majesty, Ọba G.B. Faduyile Adégúnkejì, Àbòdì tìkálẹ̀, kábíyèsí o. Ṣé ẹ rí o? Ẹ̀rí o. Àbòdì yóò bẹ̀rí o, jẹ́ rodò lúwẹ̀rí o. Ẹ̀rí o. Àbòdì yóò bẹ̀rí o, jẹ́ rodò lúwẹ̀rí o, kàgbáyé.
Àwa rè ọmọ Ìkálẹ̀, wọ́n ọmọ yóò sí ẹ̀rín ju èlé fọ́fí ọmọ Ìkálẹ̀ wo ga. Èmi rè ọmọ Ìkálẹ̀. Àjẹjàsé jílé hàn, jílé tòrò kíkálẹ̀ wa yìí, já gbé gẹ̀gẹ̀ ẹ o. Torí iyọ̀ ọ̀nẹ́ bá nẹ́, òun ẹ gbé gẹ̀gẹ̀ rín. Wọ́n ọmọ yóò sí ẹjọ́ fún wíyà gbé Ìkálẹ̀ gẹ̀gẹ̀ rín. Mo mà ti gbé gẹ̀gẹ̀ rán o. Ẹ o, àjì òhínwín òun égbèjà lúrín. Èmẹ́mẹ́mẹ́ sọ òhínwín o. Ẹ o, Ìkálẹ̀ yìí tèmi ni, ti dédé wa dẹ̀ ni. Ẹ̀hẹ́n. Ẹ sì ka ilẹ̀, Ìkálẹ̀ ara ni. Mo kí àwọn bàmí yèmí, mo kí dédé àwọn ọ̀rẹ́ mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn olólùfẹ́ mi dédé, àwọn olólùfẹ́ Ìyábọ̀ Ojúlówó ọmọ Ìkálẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ dédé ŋa o, à ń ṣe gan tí bá mi share page mi o, tí bá mi like ẹ̀, Ìkálẹ̀ mi hàn ti Ìyábọ̀ Arọ́badì, à ń ṣe gan o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dédé àwọn yẹn bá mi subscribe orí YouTube channel mi, Ojúlówó Ọmọ Ìkálẹ̀. Mo fẹ́ pe àkíyèsí wa yìí ní èní yìí ni pé, ṣé mo rántí àwọn kan yìí ẹ ṣe wọn ayé wa jọ ẹ̀? Tó jẹ́ pé èyí ṣe wo ti lè ṣe, wàá jẹ bàbá ọlá òyà yìí. Bó wo ti lè ṣe òyì ẹ bẹ́ẹ̀ yìí, òyà tí dúró díẹ̀ kí wàá jẹ kẹgba. Ṣé mo rántí? Mo fẹ́ pe àkíyèsí wa kún yìí ẹ ṣe wọn ayé wa jọ ẹ̀ jọ ẹ̀ jẹ́ dùn ngán. Jà wá lájà jẹ kísà ẹgba yìí. Èyí ṣe wo ti lè ṣe, wèé gbó tẹ̀ ẹ́, jẹ́ ṣe, jẹ́ máa jẹ gba yìí, jíyẹ máa lù ẹ́, wèé gbó tẹ̀ ẹ́. Bí bá kà fọ yìí ẹgbẹ̀dọ̀ lù ẹ́, òrọ́ ni tẹ́, yìí ẹ ti á lù ẹ́. Ó èso dẹ̀ sí lè ṣe láì gan. Ẹ sọ pé jọ ẹ̀, àwọn yìí ẹ ṣe. Ìyẹ́pẹ́ jẹ gba lé, ìjọba ṣe ó yẹ wa jọ ẹ̀. Àgàgà, jí yẹ pé ẹ fọ bọ̀ọ̀bọ̀. Títí, ó yá alẹ́ tí lẹ́ ò lágbo ẹ̀rẹ́ tùpá yẹn o. Jẹ́ tàn ilẹ̀ lé o. Ẹ o, wégbé ẹ̀rẹ́ tùpá náwó sí, tẹ̀rẹ̀ tùpá, tẹ̀rẹ̀ tùpá àbọ̀ gbọ́nrán náwó ẹ̀ sọ bọ́ ilẹ̀ tó wọ́ gbọ́nrán gánà jó gbóyún. So mọ̀ fi jó bá ti gbó bẹ̀ yẹn, ìyá fọ̀ fi bó ti gbó, tó mọ̀ pé jó bá fẹ́ la fọ́, ìyá fọ̀ fi, ètítí bọ̀ọ̀bọ̀, kẹ́ngàn tùpá wẹ́lá, wẹ́lá, wẹ́lá fọ̀, mo fi jẹ́ ẹ̀fọ̀ yẹn, kẹ́ngàn yẹn. Bó ti gbó, ò máa gbó tí. So mọ̀ fi bó ti lè jábọ́ náà ẹ̀ pọ́nrán gánà jó bọ́lẹ̀ jó bọ́ báyẹn. Wọ́n làgán wá wá mú erégé, wá wá tàdí òkèrè, wá há òréré, torí wo ti máa fi á lu, ìyá lu kísà ara. Ìyá ṣe sọ òye gbọ́ ẹ̀rẹ́ tùpá nẹ̀, wá wá tàdí òde. Wá wá ka ké, ìyẹ́ ti lu ẹ́ o, ṣùgbọ́n we ti ké. Torí wo ti mọ̀, wo ti mọ̀ ìyá yìí wá bá. We ti ké, ìyẹ́ la yìn ẹ́ nà. A yìn ẹ́ nà. Ata tó tàn ẹ́, ìyẹ́ la tó lè tàn ẹ́ fọ̀fí. Ṣé wè wá jẹun alẹ́? A yìn ẹ́ nà jẹ́ jẹun. Jẹ́ jẹun tán, wa tó wá wọ̀rúpọ̀ ẹ wá láhùn. Nígbò we bá ti hùn lọ yẹn o, ní ìdájí yẹn yìí á yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Já wá ṣe kí ẹ̀ já mú ẹgba ara ń jà nà ẹ́. Kíní yẹn mẹ́dọ̀ ayé wa ní fọ́ jẹ́ gbó ẹ̀rẹ́ òtùpá. Àbí jẹ́ yìí ẹ fi jẹ́ lágbà wò bó wá bí àwọn fẹ́ mú nà bẹ́ẹ̀ bá ẹ, àbí àwọn fẹ́ mú nà bẹ́ẹ̀ ọ̀nà kan. Jà wò bó nẹ bọ́ gbọ́nrán jó bọ́ náwó ẹ pọnrangánná jó gbó. Àgbà ẹ tó jẹ́ pé yìí á lu, á lu. Bó ìṣe wo ti gbó àwòbó nẹ̀ láì gan. Bó gbó àwòbó yìí ẹ, bó há lọ, bó há yàyà nẹ. Ayé mú ẹ níbo yín aburú tó bó há yàyà nẹ, àgọ̀lọ̀ ẹgbà náà kàtà ni hó há yàyà, à ń lù ẹ́ sẹ́. Jó bá dẹ̀ máa dẹ̀ máa fi ọ̀nà yìí àtẹ̀jú, à ń yìn ẹ́ nà, à jẹ́ jẹ́ ṣe kí ẹ, jẹ́ ẹsẹ̀ yóò mú ẹ nòde. Ṣùgbọ́n jó bá ti wá gbọ̀n rè wá nọlí, jó bá ti dòru àwọn ẹ̀dọ̀ yọ kẹ́lẹ́kẹ́lẹ́, àwọn ala mú ẹ dó bó sórí wo ẹni ìwò òhùn lé. Bó dẹ̀ sórí wo bàpò wo òhùn lé, àwọn agbó àlàlà, à ń lù ẹ́. Èso òye gba wo bomi, wo gbọ́ ẹ̀yìn tó pa mí, à ń lù ẹ́. Àwọn dédé ŋa yí ẹsẹ̀ jọ́ ẹ̀ŋà yẹn, òun é dùn ayé wa jọ́ ẹ̀yìn. Bàbá tí lè fọ̀ fi A bá ti lè gbọ́ ẹ̀ngẹ̀ ŋan, gbọ́ ẹ̀ngẹ̀ òtùpá yé wa, àbí já gbọ́ àwòbó ŋan. Èmẹ̀ dùn ŋan, èyí ṣe bá wa ti lè bẹ̀ ayé wa tó fọ, má lu ọmọdé ŋan yìí, má lu ọmọdé ŋan, á lù wá tẹ́ èyí ni. Sọ pé bó ti fọ méjì mẹ́yìn, bó ti gbọ́ ẹ̀ngẹ̀ òtùpá yìí ẹ wá jẹ́ gbálé, bó gbọ́ àwòbó yìí ẹ wá jẹ́ gbálé. Ìkẹta, àgàgà jí yìí ẹ bá rán ẹsẹ́ jó mówó rẹ, jó rán ẹsẹ́. Fi ó yá o títí bọ̀ bọ̀ yábọ̀, wá lára ó wá mi ní iná náà dé o, náà pópò dé o. Ẹ o. Jà mówó lé ẹwọ́. Sọmọ fi yẹ láti àfọ̀rán fọ̀ fi owó yìí mo mú rẹ̀ yìí. Èè má gbọ́dọ̀ bọ́ kónà kówó yìí. Èè má gbọ́dọ̀ bọ́ kónà. Yẹ dá tó fọ̀rán fọ̀ fi usẹ́ mọ rán yìí, wo máa tètè lọ jẹ́ ẹbọ torí ìtàn yìí mo túlẹ̀ yìí. Èè má gbẹ́dọ̀ gbẹ́. Tí wo wa bọ̀, wọ́n là wá wá mú eré yìí. Àgàgà bóyá ayé wa bí a sẹ̀ bọ̀ kó jara gbó ŋan, à lè fọ́ yàgbà bọ́ gbòòrò yìí lára Panadol wá mi, lára M&B wá mi, àbí iye fọ̀fọ̀ ŋan ní chemist náà wọ́n fọ jẹ́ akódédé ẹ̀ pọ̀. Kì í yẹ pé òun mixture jẹ́ akódédé ẹ̀ pọ̀. Bó dẹ̀ ṣe fẹ́ sick Panadol wá bá mi rà. Ẹ ò yẹ fọ, wẹ́ẹ̀ bá gbọ́dọ̀ gbàgbé wọn fọ̀ rẹ fi jẹ́ ra yìí. Ìyẹn láìgan usẹ́ náà yọ̀tọ̀. Wẹ́ẹ̀ gbọ́dọ̀ gbàgbé yẹn wá ká pè lọ Fẹ́sík Panadol, Fẹ́sík Panadol, Fẹ́sík Panadol, Fẹ́sík Panadol. Sùn wá ká pè lọ tẹ́rí bí abo etí pè lọ́nà náà wọn owó tí yóò sì ṣèṣì jábọ́ náwó ẹjọ́ tó fẹ́ owó tì. Jòwó yẹn amúra ẹsẹ̀ jó tó jábọ́ ní ọwọ́ ẹ. Tó máa fọ ulé rẹ èjù lọ. Wà wá dúró àtànà níbẹ̀, wà wá ká ké. Òun ojú wa ká ṣe bàlà torí wo ti mọ̀ yí wa bá nínú nínú fọwọ́ lọ́ọ́lí. Ẹ wùsẹ́ oògùn yìí ẹran fi jẹ́ lára wa, wéètì tó bẹ̀. Owó rẹ̀, wéèrè owó mú júṣẹ́ náà lí. Sí wa wá dúró àtànà níbẹ̀, bó bí ọ̀nà kan wá rí ẹnu pé tí hàn kún, ìyẹn alájúṣẹ́ ń yìí ẹnu lífọ̀. Ààyè lágbájá, mo máa rí bọ̀bọ̀, mo máa rọ́ màá náà, ngọ́dún bẹ̀ yẹn tí ké mẹ́kẹ́. Mo bí ojú wọn, ojú wọn fi ogbówó nà. Ẹ yẹ láfọ, ẹ owó yìí ń gbé náà lọ́la, ẹ o, àfijọ́ bá rí owó lè tún gba bọ̀ wúlí. Wà là wá ká ké tó nọ̀nà. Wá ké tó lè sọ ní lọ́nà orí lórí mú ẹ̀, wọ́n á mú ẹ wá nọ lí. Ẹ wọ́n á mú ẹ wá nọ lí, wọ́n wá tàn dí òde. Ọ̀nà yẹn ti lè bẹ yìí ẹran òjọ́ o, iye lágbájá máa lù, máa lù ọmọdé yìí jọ́, fi bàbá mo ti gbọ́, iye mi ó ti gbọ́ o, à ń pẹ́ nẹ, ṣùgbọ́n mo ti lè lọ bẹ́ẹ̀ nǹkan ọ̀ràn yẹn. Ha! Alu, ìyá alu, alu, kìsà ara, alu kìsà ara. Ṣé wo gbówó yìí ẹ kọ́nà jọ́ ẹ̀? Èyí ṣé wo rántí fún gbówó yìí ẹ kọ́nà jọ́ yìí ẹ lù ẹ́, àbó gbọ́ àwòbó ogbẹ́ ẹ̀ngẹ̀ yìí, wo gbọ́ ẹ̀ngẹ̀ tùpà, yìí ẹ fi jẹ́ la fọ̀. Èyí ṣé wo rántí fọ yìí ẹ lù ẹ́ le? Ẹ jabari ọ̀nà yìí, yìí ẹ lù le àbí bí ẹ ti bọ́ ìgbò yìí ayé ọ̀làjú, àbí jabari rí ọ̀nà yìí ẹ yé lù kẹ̀dẹ̀rẹ́, Ọlọ́run bá ṣe rìn. Ṣùgbọ́n sá, àwọn yìí ẹ ṣe jẹ́ ká yí wa nára jọ rí, jẹ́ gbọ́ àwòbó yìí ẹ, jẹ́ gbẹ́ ẹ̀ngẹ̀ tùpà fi jẹ́ la fọ̀, àbí jẹ́ gbówó ẹ̀ kónà. Báríbárí ẹ̀, yìí ẹ tó ṣe, jẹ́ tó dàn ayé wa jẹ́ bóyá ilẹ̀ ẹbẹ̀, ìsàlẹ̀ pọ́ọ̀tù yóò kún náà lí, òun dédé ńlá fẹ́ jẹ ní òwú ọjọ́ yàbí nálẹ́ ọjọ́ ìjà múnà púpù jẹ jẹ jẹ. Ìyẹn jí, ó yá máa dé yìí ò la gbọ́ bẹ̀ lé náà mi o. Wo wá gbé ọbẹ̀ náà nínú, wo wá kòkó náà ma, ọbẹ̀ náà ó wá dà ẹsẹ̀ gẹ́. Ó wá jóná ráú. Bòde pọ́ọ̀tù yẹn, èédú balaki náà, nígbò ó ti ṣeré, jó ti ṣeré pa lọ. Wo ti gbàgbé fún ọgbẹ́ bẹ̀lẹ́ náà, ọbẹ̀ wá dẹ̀sẹ̀ gẹ́, ó jókòó náà. Ìyá fẹ̀ tán rán, àbẹ́sí gbúgbú rẹ̀ ó kọ́lẹ̀. Ẹ̀rọ bẹ̀ mú jẹ́. A lè fọ fi, wé jẹun nẹni, wé jẹ owó ọ̀la wé jẹun. Ọ̀la wé jẹun, ọbẹ̀ yọ ẹ jẹ́ mú jẹun yẹn, owó ti jóná, owó ti jóná nẹni. Yọ jẹ́ mú jẹun nẹni náà la, àwa bá sì à ń sin rẹ. Ṣùgbọ́n sá gbọ́n bá yẹ jàmbá lọ́nà bá bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ á ti lè ṣàánú rẹ̀ gbọ́n bá yá o. Ṣùgbọ́n sá àwọn ayé ẹ sábà ṣe, òye dàn ayé wa jọ́ ẹ̀ gangan rè yẹn ni. A dẹ̀ ti gbàgbé, a ti gbàgbé. Ayé wa gan ti gbàgbé fọ̀fọ̀. Àwòbó yìí o, àbí ẹ̀ngẹ̀ tùpà yóò máa lè bọ́ lọ́wọ́, ó lè bọ́ lọ́wọ́ ŋa jí fọ́. Àgàgà jọ bá ra níbo yìí ẹ ti gbọ́ àwòbó, bí àwòbó jábọ́ lọ́wọ́, ṣìṣe jábọ́ lọ́wọ́ yìí ẹ, àbí ẹ̀ngẹ̀ òtùpá ṣìṣe jábọ́ lọ́wọ́ yìí ẹ ó gbó. Yóò fi, yóò dọ́gbọ́n, yóò bá dọ́gbọ́n kọ̀ fún, yèmí wo máa gbọ́ ẹ̀ngẹ̀ òtùpá yìí, wo máa gbọ́ àwòbó yìí. A fi wé mẹ́gbàjẹ́ wá nà hùn. A ti gbàgbé fọ ẹ̀ngẹ̀ òtùpá yìí àti àwòbó là ó lè jábọ́ ní ọwọ́ ŋa. Ṣùgbọ́n ní ayé òde òní, ayé ọ̀làjú, ó ti wá, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ akíní ŋa yìí. Ìgbà mọ́ ẹ̀ lábò kàtẹ́ ẹ̀gbà àwòbó yìí ẹ bẹ́ẹ̀ láàbò, sáà ká gùn ẹni. Ìgbà mọ́ ẹ̀ láti wà fẹ́ màmá jẹ́ jí sí ẹ̀ ṣe. Ẹ̀hẹn, À lè fọfọ, à lè ká ŋara o, ṣùgbọ́n à lè máa lù ẹ́ le. È dàbí ti ayé àtijọ́ bí ṣe ìṣe tí rí jọ́ ìnára ayé wa jẹ́ jà ŋara, jẹ́ ká ŋara fùfùfùfù. Mo fi jí pé àkíyèsí wa hí ǹ àwọn yẹ ṣe ó yẹ wa jọ́, ìyé dùn ayé wa jọ́ ní ayé àtijọ́ jọ́ ẹ̀. A máa ṣe o, èmi ọmọ ŋa lè sọ̀rọ̀ ni o, Ìyábọ̀ Ojúlówó ọmọ Ìkálẹ̀. Ẹ o, a ka like page mi jẹ́ a ka share ẹ o. Mo nífẹ̀ẹ́ ŋan, tí wọ́n ti nífẹ̀ẹ́ mi o, a ṣeun gan o. A ka bá mi subscribe orí YouTube channel mi, Ojúlówó Ọmọ Ìkálẹ̀. A má dẹ̀ gbàgbé o, dédé àwọn Ìkálẹ̀ mú ẹ ní TV Diary. Àjọ a ka bá wa share ohun ẹ bá ti kó ibẹ̀, àjọ a má gbàgbé. A má dẹ̀ gbàgbé o, àbúrò mi o, Dennis Moon, àjọ dédé fídíò yẹn bá ti post sí orí wo page ẹ̀ àti orí wo wall olúkálukú wa, bó ṣe orí wo TV Diary wọn jù hí ni o, bó ṣe orí wo Ìkálẹ̀ mẹ́hàn ti Ìyábọ̀ Arọ́bàdì, bó ṣe orí wo ti ọmọ wa Ògúndèjì Ọmọ́wùnmí, Crystal Media World TV, àti àkàbà ṣe ké àkàbà share ẹ̀. A máa ṣe o, a má dẹ̀ gbàgbé ọmọ Ògúndèjì náà o, Christiana, àkàbà share dédé ìròyìn yẹn bá ti kà ń wa ní èdè tiwantiwa, èdè àdúgbò wa ní Ìkálẹ̀, a máa ṣe o. A ṣe mo ti rí ŋa rán o, ó ti dùgbà sí rán o.